The Lord. Hallelujah. Let us pray. The Kings of Kings and the Lord of Lords, we say thank you. Thank you for this hour. Thank you for your children. Thank you because today there's going to be signs and wonders in the name of Jesus. Àdúrà tá a fẹ́ gbà fún ìṣẹ́jú àáyá yìí, lórúkọ Jésù, jẹ́ kó ní ìtumọ̀ nínú ayé àwọn ọmọ rẹ. Jẹ́ kí gbogbo wa rí sí ayọ̀, ká lè máa yọ̀. Jésù Olúwa wa. Ká tó gbàdúrà, mo fẹ́ kó o kọrin yìí. Sọ pé olórí kọ́kọ́rọ́ bàbá fi fún mi. Kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn ire. Gbogbo ọ̀nà tí èṣù dí mọ́ mi. Bá mi tí wọn kógo rẹ̀ hàn láyé mi. Pariwo lẹ́ẹ̀kan sí, olórí kọ́kọ́rọ́ bàbá fi fún mi. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ire. Gbogbo ọ̀nà tẹ́ṣù tì mọ́ mi. Hey, bá mi ṣí wọn kógo rẹ̀ hàn láyé mi. Mo fẹ́ kó o sọ di àdúrà. Ayérayé o, kọ́kọ́rọ́ àṣeyọrí tí ọ̀tá ti gbà ní ọwọ́ mi lọ́jọ́ tó pẹ́, lónìí, ayérayé yọ̀ǹde ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹde ẹ̀ fún àdúrà orúkọ Jésù. Kọ́kọ́rọ́ àṣeyọrí ọjọ́ tó pẹ́ tí ọ̀tá gbà lọ́wọ́ mi, Ọlọ́run gbà fún mi padà. Olúwa gbà fún mi padà. Jésù Olúwa wa, ilẹ̀kùn àṣeyọrí tá a tì mọ́ mi nínú ọdún yìí, Jésù Ọlọ́run fi àánú ṣí. Olúwa jẹ́ kí àánú jẹ́ kó ṣílẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn connection. Ó yá, ayérayé máa ṣí fún mi. Àdúrà orúkọ Jésù. Ayérayé ò, gbogbo ilẹ̀kùn oríire tá a tì mọ́ mi, Ọlọ́run fi àánú ṣí lónìí. Àánú jẹ́ ó ṣí, àánú jẹ́ ó ṣí, àánú jẹ́ ó ṣí. Jésù Olúwa wa, àmín. Wá wá gbàdúrà yìí. Ibi tí a ti òríjínà ayé mi mọ́, ẹlòmíì korofo ni, ó kàn ń rìn ni, àti ti òríjínà ẹ̀ mọ́ ibì kan, kò jẹ́ orí aláàánú, kò jẹ́ orí olóore. Àwọn tó tún yẹ kó ṣàánú fún wọn di ọ̀tá ẹ̀. Pariwo lóhùn rárá, ibi tá a gbé òríjínà mi sí dà? Ibo la ti òríjínà mi sí? Láyérayé, ó yá ṣí mi, ó yá tú mi sílẹ̀. Àdúrà orúkọ Jésù. Ibi tá a gbé òríjínà mi pamọ́ sí, ayérayé gbé mi jáde ńbẹ̀. Olúwa gbé mi jáde ńbẹ̀. Olúwa gbé mi jáde ńbẹ̀. Jésù Olúwa wa. Ó kù ẹ̀kan, ó yá, nítorí tèmi Stella àyànfẹ́ Jésù, ọ̀run ẹ ṣí. Ó yẹ ẹ ṣí lónìí. Kọ́kọ́rọ́ tó ṣí ọ̀run dà, èyí tó ṣí ọ̀run fún ìbùkún, fún ìgbéga, fún àánú, ó yá máa ṣí nítorí tèmi. Àdúrà orúkọ Jésù. Ayérayé o, kọ́kọ́rọ́ tó ń ṣí ọ̀run fún àánú, ó yá ṣí lébọ̀. Olúwa.